Tá a mọ̀ sí Ìlọrin Emirate Youth Development Association.
Ẹ ń sọ lẹ́ẹ̀kan pé ẹ̀yin àti àwọn association kan lè jọ collaborate láti wá ṣe iṣẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ìgbà tí kíní ọ̀rọ̀ ilẹ̀ yìí come on board ní orí social media tàbí wọ́n ẹgbẹ́ ọmọ ìlú tí a mọ̀ pè ní Ìlọrin Anchor Men and Women, àwọn ọmọ Ìlọrin ni wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń wá ìdàgbàsókè ìlú bí àwa náà ṣe ń ṣe ìdàgbàsókè ìlú lọ́dọ̀ ti àwa ọ̀dọ́. Àwọn eléyìí, àwọn àgbàlagbà ni wọ́n, wọ́n lọ́kùnrin, wọ́n dẹ̀ ní obìnrin nínú wọn. Àwọn ni a jọ fọwọ́sowọ́pọ̀ láti lè ran KWEPA lọ́wọ́ lérí kùdìẹ̀kudiẹ.
KWEPA tó jẹ́ bí ìjọba.
Ìjọba, agency tó mójútó ọ̀rọ̀ ilẹ̀ pẹ̀lú Ministry of Environment lọ́wọ́ láti pé ká bẹ̀rẹ̀ láti pé wọ́n kó ẹni ìbùkọ́. Tẹ́ bá wo ibi tílẹ̀ yìí wà, symbol wa tàbí ṣe culture wa nínú ìlú, mọ́sálásí jẹ́ kan bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ wò ó, the whole West Africa, ibùdó ẹ̀jẹ̀ jẹ́ ká mú ní Nàìjíríà, kò sí irú mọ́sálásí tó wà báyìí ní gbogbo Nàìjíríà. Kò wá ní dábẹ́lẹ́ pé ìwà ẹ̀gbin, ìwà ìbàjẹ́ láti fi ba mọ́sálásí jẹ́. Bó ti wà yìí, bá a bá ṣe, ẹni tí ó bá wa ṣe àdẹ́lẹ́ gbé kalẹ̀ ìlú wa ni ànílùú mi tí a lè claim láti ṣe ìgbésẹ̀.
Ẹ rò pé ó fà tí ìjọba fi
Èyí tó dé mi lójú ni pé ẹ mọ̀ pé a lè tọ́jú bọ ọ́nú ilé wọn gẹ́gẹ́ bí n tá a mọ̀ ni pé ìjọba ò lè dáṣe gbogbo kan tí a bá ní ní ìwà àbòsí lọ́wọ́. Ìjọba ó máa gbìyànjú náà ni, òun ò lè ṣe gbogbo ohun tí a fẹ́ tán fún wa. Wọ́n láwọn ìṣòro kọ̀ọ̀kan tí ń kojú tiwọn náà nínú ilé nígbà tá a ṣèwádìí láti jẹ́ pé kí ló tó wọ́n wá kó. Tẹ́ bá wo truck tó kù, ìjọba ló ṣètò rẹ̀ láti Ministry of Environment and KWEPA. Àwọn náà gbé mọ́tò payloader ńlá láyìí. Without payloader yìí, tí ò bá sí payloader yìí, à lè rí iṣẹ́ yìí ṣe, because táwọn àrò tẹ́lẹ̀ ni pé ká gba shovel, ká mú glove, ká mú shovel, wheelbarrow, ká mọ̀ kó. Àdìgbà pé ẹrù tó wà ń bẹ̀, gbogbo àdúgbò àwọn míì náà gbé mọ́tò wá, wọ́n wá ń da ilẹ̀ síbi ilẹ̀ tó wà ń bẹ̀, ó ti pọ̀ ju agbára wheelbarrow, agbára shovel lọ. So àwọn Ministry of Environment pẹ̀lú KWEPA, àwọn náà ṣètò, àwọn náà dẹ̀ gbé mọ́tò tipper wá ẹyọ kan. Wọ́n jẹ́ ká mọ̀ pé ipa tipper ẹyọ kan àbí méjì kò lè ká iṣẹ́ yìí. Wọ́n béèrè fún manpower díẹ̀ látọ̀dọ̀ wa. So manpower yìí, òun la ṣètò lélẹ́rí láti rí i pé a rí àwọn ilé ẹgbẹ́ tá a pè ní ANCOP yìí, àwa pẹ̀lú wọn ni wọ́n ṣètò, wọ́n dáwó láàrin ara wọn pẹ̀lú àwọn IYDA láti rí i pé ká gba tipper tó pọ̀. Nígbà tí ìjọba ti sípa díẹ̀ yẹn, káwa náà ó gbìyànjú ká bá wọn ṣe kí ìlú ó lè jẹ́ èyí tí ó mọ̀ láti lọ gbọ́dọ̀. Bá wò wọ́n rí i pé tipper bíi méjì mẹ́ta ó ti lọ ibi tó dẹ̀ ń kó lọ, tíjọba provide láti mọ̀ já sí ọ̀nà okòlówó ni ó jìnnà kí níbi kó ló lọ kó tó padà wá ọjọ́ lọ láti provide láti fi pé ká get ti tipper márùn-ún ká fi ṣe backup fún èyí tí àwọn KWEPA pẹ̀lú àwọn Ministry of Environment wọ́n pàṣẹ wọn. Wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn làwọn gbìyànjú láti ọ̀dọ̀ àwọn wọ́n á sọ òní ìyá sì lè ti ipa tíjọba náà kó láti lè ràn wá lọ́wọ́ láti má jẹ́ kékeré ilẹ̀ dídà kó mọ̀ wá sí ibi ìmọ̀. So àwọn ṣe tiwa bọ̀dé yìí tí àdìgbò àbí ìgbà bá ní pé àdìgbò pé yàtọ̀ fún pé kò síbi tí wọ́n dalẹ̀ sí, àyí táwọn aráàlú náà ń kọ́ sí ó pọ̀ púpọ̀, ìlú náà ń bà nǹkan jẹ́, àkànmọ́ di gbogbo ẹ̀bí lé ìjọba lérí ni.
Ẹ bá a sọ ìgbésẹ̀ tẹ́ tẹ́ bá tó dalẹ̀ sí lẹ́yìn ìgbà tó bá kú, ìgbésẹ̀ wo àti pé kí ni nǹkan tẹ́ ṣe fún tí wọ́n máa dalẹ̀ sí? Ṣẹ́wàá àkókò fún wọn ní àbí tẹ́ bá wá kótó fún wọn tó bá dalẹ̀ kalẹ̀, ìgbésẹ̀ wo lẹ́ fi
Ẹ ṣeun atọ́kùn wa. Ẹ rí i pé tí èèyàn bá kó bílẹ̀ ìṣe wà yìí tó pọ̀ tó dọ̀tí, bá a ti fẹ́ kó, tí ò bá sàmójútó tó tó, ó tún dà mí síbẹ̀. Ìlọrin Emirate Development Association tó jẹ́ gbé ọ̀dọ́ pẹ̀lú ANCOPSS, Ìlọrin Men and Women, ẹgbẹ́ ìdàgbàsókè náà làwọn náà tó jẹ́ tàwọn àgbàlagbà, àtijọ́ fọwọ́sowọ́pọ̀ pé ká pe gbogbo àwọn ilé, àwọn àdúgbò tó sọ tó wà ní àyíká ilé ọba àti mọ́sálásí ìjọ láti jọ fikùn lukùn bó láti máa ṣe láti máa sọ ibi wọ́n ti lè rí àwọn vigilante, àwọn community security community, so that ẹni tá a bá gbámú, á fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Ẹni tá a bá gbámú tó wá dalẹ̀ síbi, á fi rẹ̀ jókòó ilé ẹjọ́ láti jọ pàdé. But tábàlà mú yẹn pé wọ́n ń dalẹ̀ síbi kan, tá a provide ibi tó mọ̀ dalẹ̀ sí ibẹ̀ náà, wọ́n mọ̀ gbé wa. Wà á kàn fẹ́ rọ aráàlú.
Àwọn aráàlú kó ṣe àṣepọ̀ pẹ̀lú ìjọba. That the way we can do it láti ràn ìjọba lọ́dún báwa la ní àtàn wa. Mo nínú ìwádìí wa rí pé ní Adéta, àwọn community Adéta àti Òkèkèrè Ọmọdá, wọ́n ti ṣe àwọn ètò kan láti rí pé àwọn pẹ̀lú pépà, pẹ̀lú àwọn aládàáni tí wọ́n máa ń kólẹ̀, ó ní iye lẹ́kọ̀ọ̀kan tí wọ́n ń dáwó, bóyá 1,000 àbí 500, wọ́n fi ń kún ohun tíjọba ń ṣe láti rí pé ilẹ̀ wọn kò ní máa pẹ́ tó fi máa wá kó mọ́, bóyá 2 2 days or 3 3 days wọ́n mọ̀ wá kó ilẹ̀ wọn. Tẹ́ bá ti lọ bí tó ń sọ yìí, gbogbo Adéta ẹ̀rí ni kó dalẹ̀ sí títì. Àwọn ọ̀dọ́ wọn, àwọn ará àdúgbò wọn ti fọwọ́sowọ́pọ̀ pé kí àwọn kan máa wá kó kọ́mọ ní tí àwọn mọ̀ fún wọn. Tẹ́ bá wo Táíwò, láti Táíwò kéde Táíwò sàlẹ̀, ẹ lè rí irú kan bẹ́ẹ̀ tó pé àwọn àdúgbò yẹn wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ń mójútó ilẹ̀ kíkó àti àwọn aládàáni láti pé kó máa kó ilẹ̀ wọn, kó má jẹ́ kí ó máa pẹ́. Ṣẹ́ẹ̀dẹ̀ rí ìlú tá a ti bára wa yìí, Ọlọ́run kó kàn tún ṣàánú wa ń bẹ̀ ni. Gbogbo ìlú mi náà tó lajú, kọ́dà náà bá dẹ́kọ̀ọ́ níbi tí wọ́n ti ń ní ọrọ̀ ajé tó wọ́n pọ̀ jòwó wa lọ, wọ́n ń dáwọ́ olè lẹ́kọ̀ọ́, wọ́n ń san bó bá ti mọ náà ni ó mọ ilẹ̀ tá a ṣe ẹ̀gbin ní tó bá ní táwa náà lè máa fi ràn ìjọba lọ́wọ́ láti jẹ́ kí ilẹ̀ yìí ó máa lọ. Ká ṣe é, ká má máa da gbogbo nǹkan, ká má máa gbé gbogbo nǹkan lérí ìjọba, torí pé ìjọba ò ní agbára, ò ní agbára. Àti tá a bá ní pé à ń ràn ìjọba lọ́wọ́ lérí pé wọ́n máa kó ilẹ̀, tí kọ́lẹ́rà bá dé, tá a bá kó ìdí yóò ṣe yóò ju owó tá a fẹ́ ná lọ. Ọlọ́mọdé arógun kọ́lẹ́rà. Ẹ̀wògbà tí kọ́lẹ́rà ṣẹlẹ̀ ńlẹ̀ yẹ wo yẹn tó kú iṣẹ́ tí kọ́lẹ́rà fi wọlé wá bá wa. Ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, ká ní ètò ní àdúgbò kọ̀ọ̀kan, ká máa dáwó lágbolé. Bó bá yẹ pé 500, tó bá yẹ pé 1,000 ní kọ́ mọ́ wá kó ilẹ̀ wa níjọ́ kejì àbí tí jọ́ kẹta. Tó bá ń ṣe yìí, yóò kún ipa tíjọba náà ń kó láti. Àmọ́ dáadáa, ètò ìjọba ní ìjọba lọ́gbọ̀n ṣe àwa nìyá rẹ̀ ó jẹ púpọ̀ o. À ń tẹ́rí ọ̀rọ̀ àkólẹ̀ àkólẹ̀ yìí tí ojú tí èmi rò pé ìjọba náà lè ṣe ni pé kọ́ mọ̀ jẹ́ kí environment àwọn ọmọ pẹ́ mọ́. So ìmọ̀ràn ni fún ìjọba, tó bá yẹ pé 2 2 weeks ló bá máa wá ṣe environmental, kọ́ mọ̀ máa jẹ́ every month, every month yẹn ti ń fẹ́ sígbà tí wọ́n wá ń kólẹ̀. Tó bá bá wá ṣe, tó bá lè ṣe ní a week, kó máa ṣe ní 2 weeks. Tó bá ṣe lọ́sẹ̀ méjì méjì, kí ni yóò jẹ́ kí wàhálà yóò dínkù. Àmọ́ o, èyí tó lè jẹ́ òdodo ọ̀rọ̀ bẹ̀ ni kí ará àdúgbò kọ̀ọ̀kan náà wọ́n ṣe ètò bí wọ́n ṣe máa kó ilẹ̀ wọn, kó ń bí wọ́n ṣe wọ́pọ̀wọ́pọ̀ pẹ̀lú ìjọba. Ìjọba tí ń lọ wọ́n lè ṣe, ìjọba tí ń bọ̀ náà wọ́n lè ṣe. Tá a bá ní ká bílẹ̀ pé ìjọba tí ń bọ̀ wá bẹ́ẹ̀ dé wọ́n ṣe, bá a bá di gbogbo ẹrù lé wọn lórí, àwọn náà ò lè rí ṣe o. Tẹ́rù bá ti pọ̀ ju àwọn náà lọ wò ní láṣeyọrí. Àti kíjọba ó múra pẹ̀lú aráàlú, kájọ fọwọ́sowọ́pọ̀ ká ṣe àṣeyọrí. Ọlọ́run ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ó kọ́ mi ní Mohammed Usman Jaguma, tí mo jẹ́ alukoro àgbà fún ẹgbẹ́ ìdàgbàsókè ọ̀dọ́ nílọrin àpapọ̀ tí àwa pẹ̀lú.